Alágbára máa ń mèrò ẹ̀ sì gbé jẹ́. O ti ń tán lọ́dún eégún, ẹjẹ́ rọra máa ṣe. Ẹni agbára bá ń lùlù ayọ̀ fún kọjá rọra jó ni, torí pé ilẹ̀ ń yọ̀. Fákàfìkì fáàfì, mo lè gòkè, mo lè sọ. Èmi ni, èmi náà ni, èmi ni, èmi ni. Ẹ rántí o, àwọn alágbára kan ń bẹ níjọ́hun, wọ́n ti dẹni àná. Àsìlú agbára lórí wọn lẹ́yìn wọn ò dédé jábọ́. Kí gbogbo alágbára yọ ọmọ rántí pọ́lọ́run mi nìkan lọ́ba tó lágbára. Owó, ọlá tó o ní, ipò tó o wà tó fi ń ṣàṣìlú agbára, rántí pé ṣe lolúwa fi ṣàdánwò. Alágbára ni mí, mo lè mẹ́rin so ní gbàgede, mo sì lè tó ṣaláyà. Mo lè mẹ́rin mi lókun, mo sì lè gbéégún lójú. Rántí pé bọ́pẹ́ bọ́ yá, ewé ọ̀padà sunko fálágbára ni. Alágbára ayé tí kì í dárí ẹ̀ṣẹ̀ jìn ni, tí wọ́n ń lo agbára bíi kí sánmọ̀ ó jìn. Gbogbo alágbára ayé, gbogbo ẹni abẹ̀ tí kì í gbọ́, ẹ rántí o pé gbogbo bá jẹ lọ, ọgbọ̀n ó sì jẹbọ̀ tó bá yá. Ọpẹ́ ó yá, 20 ọdún ọ̀padà kọ́lá ó di dandan. Bọ́mọ ọ̀lẹ́ bá ṣe bẹ́ẹ̀ tó gbòmìnira, alágbára lójú ó tì nígbẹ̀yìn. Ọmọ ọ̀lẹ́ ní bàbá Ìjẹ̀ṣà, ṣùgbọ́n Olúwa ń bẹ pẹ̀lú ẹ̀ lọ́jọ́kọ́jọ́. Bálágbára bá rò báwọn ti jẹjà lórí ẹ̀, ìdájọ́ ọba lókè ń kọ́. Ìpátáyé posè, igi fi ń sanra náà ní nínú oko. Ìrìn àjò tó lọ́jọ́ ní ìrìn àjò èyí, bàbá Ìjẹ̀ṣà wàá tún padà wàá dìràwọ̀. Àsìkò tára bá túgbẹ́ láàárẹ̀ èṣù o. Gbígbó bá gbẹ tán, èṣù ó sì ya lọ nínú oko ni. A kì í sọ̀rọ̀ èrò ká dunnú, torí pé bọ́pẹ́ bọ́yá, èrò ó padà sílé ẹ̀. Báwo ni ọ̀bá ṣe rí? Bálágbára bá ń lo agbára wọn láti fi ràn àwọn èèyàn lọ́wọ́. Irọ́ ni, kí wọ́n tó ran ẹni mẹ́ta lọ́wọ́, ẹni tí wọ́n ti fagbára rán lẹ́wọ̀n yóò ti lé bí irun bí igba. Kò wá yé wọn pé fọ́nrán òwú kan a máa gbálágbára dè lójú ọ̀nà. Bàbá kan ń bẹ nígbà kan, alágbára ni, kì í gbà kì í gbọ́. Níbi tó lágbára dé, a tún máa pàṣẹ fáwọn ọba aládé gbogbo. Bí wọ́n bá sọ̀rọ̀ láàfin, àfi kí wọ́n fi tiẹ̀ ṣe, bí bẹ́ẹ̀ kọ́ gbogbo wọn ni ó pàdánù. A máa gbọmọ lọ́wọ́ ọlọ́mọ tí ó fọmọ wọn jóògùn lójú wọn. Bọ́ bá rí bí wọ́n ti ń ṣègbéyàwó, ó lè lọ síbẹ̀ tí ọmọ bá yàwó sùn lójú ọkọ àtàwọn èèyàn tó dúró. Bí ti ń gbalé lọ́wọ́ àwọn èèyàn káàkiri ní tó ń gboko lọ́wọ́ wọn. Ó ti dá kábíyèsí àtàwọn ìjòyè kúnlẹ̀ rí tó ní wọ́n máa forúnkún rìn lórí èpẹ̀. Gbogbo ọgbọ́n tí ń dá kí wọ́n fi rí mú, kí wọ́n fi mọ̀dí agbára rẹ̀ nígbà yẹn, pàbó ní ń já sí. Gbogbo àwọn alágbára ìlú tí wọ́n lọ kógun bá nílé nígbà yẹn, gbogbo wọn lọ́sọdẹ wúrẹ́ tí ń fi wọ́n jẹ kó. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n gbìyànjú àti lọ dáná sunlé rẹ̀ tí ń gbé, gbogbo wọn lọ́sọdìgbé tó kó wọn dà sẹ́yìn àmù. Lọ́jọ́ agbára bá gùn, a máa bọ́ sí gbòòrò tí ó rìn àárín ìlú káríkárí. A wá máa pariwo, ta lẹni tó tún lágbára lẹ́yìn mi, kẹ́ni òun ó wá wí. Àtọba àtìjòyè ní ọ̀panumọ́ tí kẹ́kẹ́ ó sì pamọ́ àti òró wọn lẹ́nu. Òun ti gbàgbé pẹ́ni Ọlọ́run ò lè mú, Olúwa ìṣẹ̀dá ẹ̀. Ọmọdékùnrin kan, ọmọ ọdún 12, òun ló wá ronú ohun tó lè ṣe, ọ̀nà tó lè gbà tí ó fi dojú alágbára náà bolẹ̀ pátápátá. Ó ronú títí tí lọ́jọ́ tó jágbóhun tó lè ṣe, kò sọ fẹ́ dà láàyè kan, inú lóko ẹyẹ ń gbé ló fi ṣe. Bọ́bá ìdámọ̀ràn rẹ̀ pẹ̀lú ọmọ adarí wurun, ó ṣeé ṣe kí ó tún lọ rèé rò. Ọjọ́ gbogbo nígbà gbogbo lọ́mọdékùnrin ọ̀hún ló fi ń sọ bàbá ọ̀hún lójúmọ́ lójúmọ́, torí pálágbára náà kì í su, kì í tọ̀sàgbègbè ọ̀hún. Bọ́bá fẹ́ ṣe gá, inú igbó kìjikìji ni máa ń lọ. A wá lọ gbẹ́ kòtò tí ó yàgbẹ́ sí, bọ́bá su tán, a wá dayé pẹ̀bọ́gbẹ́ rẹ̀ mọ́lẹ̀. Ìgbà tó dọjọ́ kan, ó tún lọ ṣe bẹ́ẹ̀ lágijù ní gbóréré. Ọmọ ọ̀hún sọ débẹ̀ pẹ̀lú bẹ̀rù bójó. Ọmọ ti jọ́ kọjá sílé ẹ̀ tán, lọ́ba lọ wú àwọn ìgbẹ́ tó yà lásìkò yẹn, ó kó wá sílé láti fi ṣe ohun tó fẹ́ ṣe. Ìgbà tó mọ́ délé, ó lọ dàgbé ọ̀hún sójú ọ̀nà bàbá alágbára tí kì í gbẹ̀bẹ̀. Bàbá jáde láti inú ilé, ó fojú rígbẹ́, ó bínú. Ó ní ta ló gbójú tó láyà bí òrìṣà tó wá yàgbẹ́ sí gbàgede òun? Ọlẹ́ni náà ò ní lálẹ́. Wọ́n bẹ̀ títí tí kò gbọ́. Ọba wọlé jáde, ó bu ẹbu sórí mi, ó ní kẹ́ni tó sun mí ọmọ gbẹ. Ó ní tomi tẹ̀jẹ́ aró nítọ̀hún ni kọ́ mọ́ dọ̀tá ẹ̀. Kò yà yín lẹ́nu, ojú ẹsẹ̀ ní babalágbára bẹ̀rẹ̀ sí ní gbẹ. Àṣẹ́bu tó bù sórí ìgbẹ́ kì í ṣẹ́bu tó lẹ́rọ̀ rárá. Gbogbo ayé bá tú jáde, wọ́n ránṣẹ́ síra wọn. Tọ́ba tìjòyè náà ló gbọ́, gbogbo wọn ló péjú pésẹ̀ síbẹ̀. Ọmọdékùnrin ọ̀hún jáde, ó ṣàlàyé bí sùn ṣe kú, bọ́bẹ̀ sì ṣe bẹ́ sú.
Gbogbo ayé ló gbósù bàràbàǹdẹ̀ fọmọdékùnrin ń kókó ọmọ ṣe. Alágbára má mèrò ẹ ráyé bí gbogbo bá jẹ lọ, ó dájú sáká ni ọgbọ̀n jẹbọ̀ nígbẹ̀yìn. Odidi 80 ọjọ́ àtọjọ́ 7 ó ní babalágbára fi ṣàìsàn níyẹ̀wù rẹ̀ kó tó kú. Kò lè jẹ, kò lè mú, ó ti wá gbẹ. Ọba òkè fi ṣẹlẹ́yà díẹ̀ ẹ ráyé bí. Ojú kan tó wà ló ti ń tọ̀, ló ti ń yàgbẹ́, kò lè lọ síbi kankan mọ́. Gbogbo ayé ló sá fún un. Gbogbo àwọn tí ń gbé lágbègbè rẹ̀ ló kó kúrò nítorí òórùn. Ẹni tí ń ṣeré kó máa ṣe lọ, ẹni tí ń ṣèkà kó múra síkà, àtòrí àtìkà ìkankan kì í gbé. Ọlá t'Olúwa ṣe fún ọ tó wá ń lò nílò ta ló fẹ́ mú mi. Máa fọwọ́ ọlá gbàwọn èèyàn lójú lọ, Olúwa dé sí ọ tán láìpẹ́ láì jìnnà. Ọlálékan Oníkòyí lèmi jẹ́ o. Èmi lẹ̀sọ́ Àkòyí ọmọ ẹrú fisànfisàn. Yẹn bí ńlọ́lú ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgùn ọmọ ilé tó kọ àsìwólẹ̀. Èmi tí mo délé arábàmbí ọkọ ya, mo dìjì mọ́jà lójúde Ṣàngó, mo dà afẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso, mo pẹ́ nínú igbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fí ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jẹ̀jìgbó mẹ́kùn.